Ṣe nǹkan tó ń ṣe ní bóyá ṣe ń ṣe preparation, wọ́n ti ṣe wake keeping mi, wọ́n ṣe candle night mi. They are just expecting the corpse pé kàn gbé mi dé. Wọ́n ka day one, mo wà mortuary. Wọ́n wá agree pé kàn repatriate corpse mi sí Abẹ́òkúta. Wọ́n ti wá gbẹ́ grave sọ́dọ̀ daddy, ọ̀dọ̀ bàbá tó bí lẹ́gbẹ̀ẹ́ bàbá mi.
Wọ́n ti gbẹ́ sàárè yín náà.
Bàbá mi ni, ìyá mi ni, wọ́n wá gbẹ́ tèmi náà. So pastor tó sin mummy wa, òun náà ló sin daddy wa, òun ló ṣe wedding mi, òun náà ló fẹ́ sin mi. Ni mo sin òkú tí wọ́n ti embalm for 4 days ní cemetery, not even in the hospital, not at home, at the cemetery graveyard.
Lẹ ti jí.
Ni mo ti sin.
Wọ́n wọ́n omi sí yín la.
Bẹ́ẹ̀ ni, ojú tí ò ríran mọ́, ẹnu tí ò sọ̀rọ̀ mọ́, àwọn tó ti stop Heart tí ò ṣiṣẹ́ mọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ function létí bòjì.
Clotted blood tó máa jáde. Rárá, ìwọ.
Ohun tí mo mọ̀ nílé ayé mọ̀ nìyẹn. Àbí bí nǹkan mọ̀ pé banger kó kàn lọ off tó lè explain bá a ṣe lọ nìyẹn. Bàbá màá bá ọ̀rọ̀ níbi ọmọ yẹn gé sí méjì ni, torí òun ló jókòó lára body báyìí.
Inna lillahi wa
Èmi wà láàrin ibi ìlàjì ọwọ́ òsì ẹ̀ mọ́bi tó fi lé body ẹ̀, gbogbo èèyàn ọbẹ̀ parẹ́ ni. Mo lọ mọ́ṣúárì náà.
Ní ẹ̀rọ ṣe lọ wò.
Ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ sà.
Ẹ gbé blue film jáde.
Wo mo
Ó wà lórí fóònù yín tẹ́lẹ̀ dáadáa. Jésù.
Mentor tèmi ní choice ní lọ tí mi ò ní sìgá mi. Mi ní nǹkan mi, I cannot perfect all.
Of course, of course.
Màá ní nǹkan tí màá ma fi pleasure.
Má mu kòkò, má mu sìgá, àìwáyá má rùtú.
God dá fún yín, God bless you, daddy. So from there, mo wá ń wò lọ, àṣé bẹ́ẹ̀ ni bàbá tọwọ́ tún mi yẹn rùn mi ìró òórùn yẹn rò mọ́.
Àrùn kí ni? Sọ́ọ̀sì àkọrin tí wọ́n kọ.
Àwọn yẹn kọ́ pé lọ. Bẹ́ẹ̀ lè ṣe ń gbé olé àtútù gbé, bẹ́ẹ̀ làwọn tó ń jẹ dùndún ń jẹ dùndún dídé. So mo á fọkàn sí pé ọmọ yìí, aṣọ tí ń wò, ẹ̀mí mi ti ń arrest ẹ̀, ayé ọpẹ́ ti yọ. Kò pẹ́, mo kàn gbọ́ "Excuse me." Mo ṣe bẹ́ẹ̀ tí ó gbọ́ orin yẹn ń lọ sókè, ohun ọmọ yẹn ń sìn ó tí ó ní "Excuse me." Bí tá a fẹ́ gbìn bí sí obì tí Inú mi ti ń dùn.
Ó padà wò.
From there ló máa dáhùn ní "Excuse me." Ó kàn fọ́ tap mi ni. Mo ní Ó ní, "Please, do you have sender?" Sender kẹ̀? Mo ní for. Ó ní those, ah, take the whole phone. Nǹkan tẹ̀mí gan wá tẹ gba phone bá gbé tab.
Ẹ̀dẹ̀ jókòó tira yín.
Àjọ wà lẹ́gbẹ̀rẹ̀ bàbá yẹn nìkan ló wà lọ́wọ́ tún. Èmi mo wà láàrin.
Ok. Èèyàn mẹ́ta lọkọ̀ gbé ní.
Èèyàn mẹ́ta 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 ni community la máa ń jókòó, ọmọ bus four yẹn ni.
Ok. Ẹ wá jọ ń wo èèyàn àti ẹ.
Èmi àti ẹ̀jọ́ ń wo orin lọ. Bàbá tí bí òrì tí wàá rò, bàbá tí bí ó ní òbí lòún jẹ. So mo yẹ gbé fún òun náà, á copy tàwọn tinú fóònù tiẹ̀, ó dà sínú tèmi, ó copy tèmi, ó dà sí tiẹ̀. Láti ìgbà tí wàá jọ ń wò, mo ti ń fọwọ́ gbà nítan àti ń gbọ́ lérè ara wa, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí wọ̀ ìyẹn orí yẹn la wà sà, àfi garara ó di wo accident. Orí blue film lèmi àtọmọ yẹn jọ wà, àgbórí sókè, bóyá mọ́tò ò forí lugi o, bóyá ó táyà fọ́, bóyá ó forí lọ̀pẹ́. That's nǹkan tí mo mọ̀ lé ayé mọ̀.
Ẹ gbọ́ rárá ìwọ.
Ohun tí mo mọ̀ lé ayé mọ̀ nìyẹn. Àbí bí nǹkan mọ̀ pé banger kó kàn lọ off tó lè explain bá a ṣe lọ nìyẹn. Bàbá màá bá ọ̀rọ̀ níbi ọmọ yẹn gé sí méjì ni, torí òun ló jókòó lára body báyìí.
Inna lillahi wa
Èmi wà láàrin ibi ìlàjì ọwọ́ òsì ẹ̀ mọ́bi tó fi lé body ẹ̀, gbogbo èèyàn ọbẹ̀ parẹ́ ni. Mo lọ mọ́ṣúárì náà.
Ní ẹ̀rọ ṣe lọ wò.
Ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ sà. So from there, wọ́n wá rí fóònù tèmi. Àwọn tó ń kó èrò lójú ọ̀nà, ẹ mọ̀ pé everybody máa ṣùgbà, ẹni máa jalè ajalè, èyí tó máa play innocent role á play ẹ̀. So wọ́n yọ fọ́rí fóònù mi, wọ́n pe nọ́mbà yìí, nọ́mbà ìyàwó tí ó pè mí tí mo fi short fóònù mọ́ lẹ́nu. Wọ́n pe nọ́mbà, wọ́n rí "My love." Ìyàwó gbé kọ̀ọ̀dẹ ẹbọlẹ́túndé ló jẹ́ pé àwọn yẹn ń break ẹ̀ fún pé tẹ́ bá mẹ́tò ní fóònù, ó ti kú. Those are the road safety lójú ọ̀nà, ó ti kú o. Ìyàwó pa fóònù bẹ́ẹ̀ ni pẹ̀lú oyún oṣù 6 nínú. Àbúrò ọkùnrin, àbúrò mi ọkùnrin ọba kan, ìyá ẹ̀ náà ó bí fún daddy wa, sójà ló náà, is at Kano, ó ti ẹ̀ṣẹ̀ retire recent ni. Ìyẹn Jídé Ṣótúndé, èmi Káyọ̀dé Ṣótúndé. So Jídé pè wọlé, ó ń yọ ọmọ fún mi.
Pòun bímọ.
Pò ń bímọ. At that time, ọwọ́ àwọn ẹlòmíì ló ń yọ ọmọ sí. Àwọn náà sọ pé tẹ́ bá mẹ́rin tó ní fóònù yìí, ó ti wà ní disease tó victim kan wá identify. And he came instantly, kò tẹ́ ẹ fi wàrà ṣẹṣà drive down pẹ̀lú àwọn team ẹgbẹ́ òun dẹ̀ wà ní òun gan fúnra ẹ̀ wà ní Maiduguri national assignment. He was a staff sergeant then.
Sójà ló náà ni.
Sójà ló náà, staff sergeant ni. Èmi ti retire, òun ti lapse èmi lórí rank. So bó ṣe wá wá ló wá rí mi, ló wá ń ya gbogbo àwọn fọ́tò yẹn nílẹ̀, ló ń fi ṣọwọ́ sí àwọn elder sister mi lábẹ́òkúta.
We lost daddy and mommy. So èmi náà làkọ́bí ọkùnrin. So méjì tí wọ́n wájú mi jẹ́ àwọn obìnrin méjì tó jẹ́ gbọ́n mi. Others to kú, trailer behind me, obìnrin, ọkùnrin, obìnrin, ọkùnrin ni wọ́n. So Olúwa inform Abẹ́òkúta, bábẹ́òkúta ṣe dàrú nìyẹn. Lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀gbọ́n Amósùn ní Sábó ní kíní tó àlàáfíà láfẹ́ wọn lábẹ́òkúta.
Ẹgbẹ̀lé ẹ̀gbọ́n Amósùn ní Sábó.
Ẹ̀gbọ́n Ìkúnlẹ̀ Amósùn. Bẹ́ẹ̀ ni.
Níbi tí wọ́n ń pè ní kíní tó àlàáfíà.
Ìyànà tí òde kí láfẹ́ wọn lábẹ́òkúta.
Ní Láfẹ́nwá lábẹ́òkúta.
Tó rí lẹ́yìn.
Tó àìmọ̀ èyí tẹ́ ẹ bá wà ń bẹ̀ yẹn, kíní tó àlàáfíà, Sábó, Láfẹ́nwá lábẹ́òkúta.
Ilé bàbá Safety.
Ilé bàbá Safety.
Èmi náà lọ́mọ Safety.
Ọmọ Safety rèé o.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Lẹ́kùnrin ayé lẹ́ẹ̀kan, òkú.
Òkú ọjọ́ kẹrin.
Òkú ọjọ́ kẹrin.
Sake.
Sake.
Torí orúkọ tí wọ́n mọ̀ mí sí lábẹ́òkúta, that notorious name.
Sake. Òkú ọjọ́ kẹrin.
Ẹ bá ní Sake, kò sí ẹ bá ní Káyọ̀dé rẹ̀ mi wá ń ta ló ń jẹ́ bẹ́ẹ̀, sọ pé Sake. Ọmọ inú amúyín débẹ̀.
Ok, wọ́n sàn fi picture
So wọ́n wá send ẹ̀ sí Abẹ́òkúta. Abẹ́òkúta wọ́n bẹ̀rẹ̀ sí pera wọn. Wọ́n wá ní káàbúrò mi gba body mi kó preserve mi síbi tó dáa. Bẹ́ẹ̀ ló wá gbé mi lọ Ahmadu Bello Teaching Hospital pẹ̀lú mọ́tò sí Arms Barrack mortuary tiwọn. Ètò 2013, òkú pọ̀ gan, time good luck táwọn bandit ò fún ní ìjọba yẹn ṣe, tí wọ́n rò pé tí wọ́n tọ́ yẹ pé wọ́n mọ̀ mọ̀ ń ba iye ìjọba yẹn jẹ́ ńgbà yẹn. Kí ní ẹ worst gan time yẹn. Ẹ gbọ́ bomb blast lọ́jà, bomb blast ní church, bomb blast eléyìí kò tẹ̀ tún ṣe firing, bomb blast ní time yẹn.
Bẹ́ẹ̀ni, bomb blast ni.
Gbogbo títì bomb blast nígbà yẹn. So corpse pọ̀ káàkiri. Wọ́n lè gbókù mi ní Ṣàngó kọ́ lọ deposit Abẹ́òkúta, wọ́n lè gbé mi ní Ìbàdàn kán gbé lọ Kírè, ibi tí wọ́n bá ti rí space sí ní mortuary tó ti jẹ́ fọ́jà corpse. Kò sí wọ́n ṣe ń gbé kiri. Àbúrò mi fi gba èmi ló lọ tọ́jú mi. Wọ́n ka day one, mo wà mortuary. Gbogbo báàgì mi, aago mi, òun ló gbà, àti owó tí mo ti ní màá ná fún angel tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ alálùbáríkà yìí.
Tó yẹ kẹ́ ẹ jọ lọ, ṣùgbọ́n tó lọ ń wò ó.
Àjẹjọ padà lọ́nà ni.
Ok, mo ń gbọ́ yín.
Àjọ padà jẹun ẹ̀mí ni.
Ok, mo ń gbọ́ yín.
So from there, ìyẹn ni mo wá Jíde wa ó first day, wọ́n ló sọ fún oníbàárà ní kóun ṣe corpse bàràkà pé torí ìwọ̀nba days náà fún ìyàwó ẹ̀ ló bímọ, ló fi ní access to come home. So Thomas arrangement on naming arrangement, ó máa padà sí national assignment. There is a limit to what he can do also. So from there, wọ́n wá ní kí ni kò ṣe, ó ní kán wọ́n ní kán tọ́jú mi. Wọ́n náà máa ṣe meeting, wọ́n wá agree pé kán repatriate corpse mi sí Abẹ́òkúta. Wọ́n ti wá gbẹ́ grave sọ́dọ̀ daddy, ọ̀dọ̀ bàbá tó bí lẹ́gbẹ̀ẹ́ bàbá mi.
Wọ́n ti gbẹ́ sàárè yín náà.
Bàbá mi ni, ìyá mi ni, wọ́n wá gbẹ́ tèmi náà. So pastor tó sin mummy wa, òun náà ló sin daddy wa. Àwọn náà ti late báyìí, kọ́ ló ń fọ̀run kẹ́ wọn. So from there, Ọ̀dọ̀ tí wọ́n ti Ti tẹ polo.
Wọ́n ti sọ fún pásítọ̀. Káyọ̀dé ti kú o.
So wọ́n ti ṣe wake keep mi, wọ́n ti candle night mi there in my daddy's compound there, àwọn youth àdúgbò. So kì í ṣe nǹkan tó ń ṣe ní bóyá wọ́n ṣe ń ṣe preparation. Wọ́n ti ṣe wake keep mi, wọ́n ṣe candle night mi. They are just expecting the corpse pé kàn gbé mi dé. So in addition, wọ́n ti ta gbogbo dúkìá wọn, ta mọ́tò méjèèjì wà náà gbà torí ẹbí olówó yẹn làṣẹ ọ̀sán àwọn yẹn ò ní. So èmi pàrọ̀ tí mo ti wá jẹ́gbọ́n àmọ́ yẹn tó ń gbàdúrà pé kó kú dànù jọ.
Why?
Àmọ́ yẹn àwọn tá a ti yẹn tá a bá yìnbọn sí kókósẹ̀ ìyá ẹ̀ tó máa fojú rí wò wá lọ́la.
Láyé gba Gbénga Daniel. Ẹ mọ.
Bàbá táwa lójú náà.
Àwọn olè bá ṣiṣẹ́ tó jẹ́ pé wọ́n padà tán wà Ìbàdàn bíi.
Táwọn bá dàbí mọ èmi gan, ìbọn ti fọ́ orí ọ̀nà lọ.
Ok, ẹ má sọ̀rọ̀ lọ.
Àtúnṣe náà kan nílùú mbẹ́ tán sì wà mbẹ́.
Ẹ má sọ̀rọ̀ lọ.
God bless you. So from there, Jídé wa ní òkè day two, ó wá ní kó send 150,000. Ayé Ngozi ìwàrà kò sí epo ń gbà yẹn. Tẹ bá rántí, wọ́n yọ subsidy. First subsidy.
Ààrẹ ẹ̀sìn iná lídìí protest nígbà náà lẹ́kọ̀ọ́.
Tó dá wàhálà lẹ́gan.
Wa náà fi
Tí epo ò sí.
Àmọ́ rántí à ń dá títì à ń sun náà táyà lójú títì lọ́lákíá.
Ọwọ́ God bless you, sir. Season yẹn ni o, year yẹn ni o. Wọ́n wá ní pé òun máa gba bus, wọn ò lè gbé èrò mọ́ òkú. So ní kọ́sẹ̀ 150 pé wọn àmọ́ bó ṣe máa fi ètò kùkùn. Wọ́n agree. Day one, day two, wọn ò rówó send. Wọ́n wá pè wọ́n ní àǹtí mi, day three rè, òun fẹ́ padà sí national assignment òun. Òun ti kọ orúkọ ọmọ fáwọn pastor, ti set wọn. Kí lóun fẹ́ ṣe sókù bọ̀dà Káyọ̀dé? Àwọn tí mi wá forí korí àti second last born wa pé ẹ wo, ẹ dispose body yẹn, n tó bàjẹ́
ó ti bàjẹ́, kí wọ́n tún máa wówó.
Bẹ́ẹ̀ ni.
But wọ́n ti gbé sáré already.
Wọn ò tiẹ̀ rí à wàhálà ṣiṣẹ́lẹ̀. Bàbá, Ọlọ́run ní màá ríran. Ọdún 2 mo sì wà gẹ́gẹ́ bí afọ́jú.
Mo ń gbọ́, ẹ má fò story mu.
Fo.
Ẹ má rọra sọ lọ.
Tó yẹ fẹ́ ká máa fọ̀ tán.
Láyà fọ̀ tán.
Torí ní bíi.
Unfiltered realm lélẹ̀, no filter, no subtraction, ẹ dálẹ̀ raw, it's raw.
Raw, raw store.
No mixture.
Yes, undiluted story.
Diluted, unfiltered.
God bless you, sir.
Raw.
Ah, ah. Kí ló ń jẹ́ kìíní àná?
Àbí?
Ẹni ìjọba ló ń pèrè lọ́kùnrin.
Ikú.
Ikú là ń sọ, last base everybody ni.
Bodies.
Kí ni sir? Bẹ́ẹ̀ ni, kò yẹ kó jẹ́ mi mò ń sọ̀rọ̀, ṣùgbọ́n ayọ̀ pẹ́ yọ. So third day ọ̀ wá rówó yẹn jírí ti àgbẹ̀ tó di fourth day, ó bá àwọn tó kù sọ̀rọ̀ gbé ẹ̀, ó kó wọn lọ sí bush, wọ́n lọ gbẹ́ ibì kan ní Zoo Road, ní ẹ̀yìn Shagari Quarters ní Ṣẹ̀ka.
Níbo ni gbogbo bẹ́ẹ̀? Ok.
Gbàgbé o.
Zoo Road lẹ́yìn Shagari Quarters.
Shagari Quarters.
Ní Ṣẹ̀ka.
Ní Ṣẹ̀ka. Ṣẹ̀ka yẹn ọjà ní Muritala Mosque, gold náà fi kún, kó jìnnà síbẹ̀. Ó wá jẹ́ ẹ̀yìn ilé daddy wa, létí daddy rent gbà tí wọ́n ń gbé Kánò, táwa náà ti lọ lọ́dún dé ń bẹ̀rẹ̀. So ilẹ̀ tó ń sin àwọn òkú sí, ilẹ̀ àjèjì, ó wà behind our fence. Oníjídé náà fi lè ronú kan bẹ̀ yẹn.
At least nígbà táwọn wà kékeré.
Bẹ́ẹ̀ni, tí ó wá use mọ̀ náà tó ń sọ Haúsá friendly bíi ọmọ Haúsá ni. So bí e ṣe gba body mi dé ibẹ̀, wọ́n gbé jáde. Gbígbé jáde tó ń gbé jáde, gbogbo tó lè dúró ṣe ní mortuary with time, ó pé táwọn bá dé ti bòjì, ó gbá àwọn mọ́lá wọn bá, kò sí ìmáàmù tó bá wọn lọ ibojì, kò sí pásítọ̀ tó bá wọn lọ tó máa ní bóyá ló ń gbàdúrà sókù lára. But when they got there, ilẹ̀ tí wọ́n gbẹ́gàn mọ́ pé wọ́n ẹgbẹ́ òkú tí wọ́n kì í jìn bí Christian, wọ́n máa padà mọ́ bí ebè ni, wọn ò dẹ̀ ní ṣe partition kan sórí ẹ̀ kan tààrà.
Jìn.
So omi wọn bá tí wọ́n gbé dání, gbígbé tán gbé mi débẹ̀, aṣọ tán ṣí ní gbogbo ara, gbogbo ara máa rí tán ṣí ní ara mi báyìí pé kán ṣe normal kinní sí mi lára, kán clean mi, omi sánná wọn sí mi lára sà, bàbá ni mo sí.
Sá.
Omi sán ló kàn mí lára ni mo sin òkú tí wọ́n ti embalm for 4 days ní cemetery, not even in the hospital, not at home, at the cemetery graveyard.
Lẹ ti jí.
Ni mo ti sin.
Wọ́n wọ́n omi sí yín lára.
Bẹ́ẹ̀ ni, ti clean, wọ́n ti shave irun abẹ́, wọ́n ti shave torí, wọ́n ti shave private part. Ètò òkú ni pé kan gbé bóyá máa kí n sàn àbọ̀ kí n sàn kan tari ẹ̀ sí kòtò kí a kó yí padà sílé.
Ẹ sọ̀rọ̀.
Mo sọ̀rọ̀ mi náà ni, èmi náà Alhaji Oríyọmí Hamzat padà dìmú.
Ẹ̀yin mo dì mú.
Èmi lẹ dìmú inú oṣù ọjọ́ bí mi. Mi ò rún.
Bí èèyàn náà lẹ ti rí.
Èèyàn náà ni mí, mo wá lè má pè bíi tí wọ́n mọ̀ pé Ọlọ́run tó ṣe á parí iṣẹ́ yẹn.
Lúwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere rẹ̀ yóò ṣàṣepé. Bàbá.
Sir.
Ọjọ́ kẹrin.
4 good days.
Omi tẹ́ni kan fi clean yín.
Bẹ́ẹ̀ ni sir.
Tán wọ́n sí yín la.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá sí.
Òbí mo sin sísìn yẹn gan, ẹ̀jẹ̀ ló jáde, ojú tí ò ríran mọ́, ẹnu tí ò sọ̀rọ̀ mọ́, àwọn tó ti stop Heart tí ò ṣiṣẹ́ mọ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ function létí bòjì.
Clotted blood tó máa jáde.
So tó dún bẹ̀rẹ̀ tán ju bí márùn lọ, wọ́n tún rọ́ọ̀dì kan tún já kòtò eré.
Kábíyèsí Ọlọ́run.
Ó di gbá fèrè.
Wọ́n máa sá.
Àbúrò mi ọkùnrin ò padà wá wo bọ́n ṣe recover mi padà to hospital. Àbúrò mi dòní kì í fẹ́ bá mi relate.
Ewo?
Jídé tó jẹ́ sójà tó lọ gbà mí jáde gan, kò rírú ẹ̀ láyé òun.
tó gbé yín yẹn. Bó ṣe sá lọ náà nù.
Ah, èmi gan wà ríran mi lè ka, mo sábà pé mo wá ń wò bí ọ̀run bí báyìí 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 báyìí, ojú mi wò bí kurukuru, bí early morning dew nínú tàbá bọ́ sínú harmattan. Bójú mi ṣe ń wò nìyẹn, etí wa bẹ̀rẹ̀ sí gush ẹ̀jẹ̀ àtẹnu àti mú. So kó tó di pé wá padà gbé mi, àwọn people yẹn, ẹ mọ̀ pé àwọn Haúsá ọ̀nẹ́mìyàn lọ́kàn. They now came back and return me back to that same hospital tó ti gbà mí jáde yẹn. Wọ́n ṣe wà lọ treat mi dáadáa. Ibẹ̀ ni mo wá wá sí ward láàrin àwọn ènìyàn ẹ̀tọ́ tí kò mọ̀ kú rí.
Báwo ló ṣe máa jẹ́ the same hospital? Ṣé bí ń bo lẹ ti l'accident?
Along Benue.
Bó ń wà ní Kánò, wọ́n dẹ̀ lọ sí yín sí.
Kánò ló ń gbé mi lọ.
Wọ́n ti lọ sí yín.
Bẹ́ẹ̀ sà.
Ṣé kò wá sí hospital kankan Kánò wọn náà ti gbé yín lọ Benue?
Ahmadu Bello Teaching Hospital.
Ṣé kò jìnnà sí Benue ni?
Jìnnà sí Benue.
Kò sí another teaching hospital míì?
Mi ò mọ bó ṣe rìnrìn àjò yẹn nìkan mi ò mọ̀. Bọ̀bí tó wà tó súnmọ́ ọ̀dọ̀ tòun tó fi pé ó lè kò lè máa fún stress láti limited time tó nínú ológun ló fi mú mi lọ sí ti arms kínní, ló lo gbogbo every document ẹ̀, ló fi ṣe documentation mi fún environment, fún preservation. So ìgbà tó máa ṣe náà, ó tún easy láti gbà ń bẹ̀ náà. The same hospital náà padà dá mi padà sísá. Gbogbo àgbáyé ló ń gbọ́ mi.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí wà ní Google.
Kí ni ṣe ń bẹ̀?